₦50. That your madness make do am for me.
I no go come down before you go give me that. You give me inside.
Oya, mo dey go now. That power, maybe you get am well well.
Ẹ má ṣe mí léṣe o.
No, ah, lè ṣe lè ṣe ẹgbẹ́ máa kára àti ẹni ma. That your power wey you get, wey dey shark you, you go use am this morning. Ah, no, I no go see as e dey drag me now. Ó dà pé o ti ya wèrè, ó dà pé bóyá tó yẹn inú omi tó wà ní gbogbo ara ẹ̀ ló dà pé ó ní sífì àbó ya wèrè. Máa bóyá ń ṣe bí wèrè ṣá. Ẹ máa bóyá ń ṣe bí wèrè, bóyá ń dàgbé lè ja wèrè ṣá. Ṣé o rò pé tó ń di síbò ẹnìyẹn? Máa bóyá ń ṣe bí wèrè, bóyá ń dàgbé tó dàgbé ọmọ mi lọ́wọ́. That 50 naira.
If your conductor no dey craze, why you no talk say na 200 naira you dey collect before?
That power you go use am. If you no use am, then God go punish you if you no use that power for me.
Kò sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀ ibi tí yóò sọ́nà wà o. Kò sọ̀rọ̀ o. Uncle driver, kò sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀.
How you go?
Kò sọ̀rọ̀.
Game is over.
Kò sọ̀rọ̀. Kò sọ̀rọ̀. Ibi tí yóò sọ́nà wà, kò sọ̀rọ̀. Kò lè sọ̀rọ̀ tí
Máa wo tiẹ̀ bọ̀bọ̀ máa lu agbára ẹ̀ láàárọ̀ yìí. Ẹ tó ti ṣì èrè ilé èrò burúkú eléyìí. Máa bóyá ń táàkì nínú mọ́tò ṣá.
Ẹ filẹ̀.
Bí ní fún wàsó yẹn, mo fẹ́ kó ṣó bá wẹ̀.
Ẹ fún ẹ.
Ẹ máa ń sọ pé bí ẹ ya wèrè ni, ó ti ya wèrè.
Ẹ fún ẹ fún.
Kó lẹ́ lọ jàre bọ́dà.
All of us, we know the work. Na no go follow customer, passenger dey drag
I follow and drag, assassin dey drag me inside motor na.
Just born dey do your work.
Ó jù yẹn lọ, ẹlòmíì ṣẹ́ni ó máa ń dìbẹ́ lórí ìdúró bí èrò bí ṣe máa ń ṣe. Bá ṣe wà kò tí máa fẹ́ gbèrò, ó lè wọ 200 ní mọ́tò láti bá lọ́mọ tó bá pè fún yín lẹ́kí ₦100 ká kọ́ lè fẹ́ ní 150.
Ẹ̀gbọ́n tẹ́ bá sọ fún mi pé 150. Ta ló sọ fún pé
Agbára ẹ̀mí lọ́kọ̀ lò lórí ₦50 mi ní fún ọ.
Wọ́n lè sọ fún mi.
Irọ́ ẹ máa gbogbo yẹn máa wo tiẹ̀.
50 ẹ máa kó máa dá wàhálà.
₦50 ṣé tó bá máa gba ₦50 bóyá máa gba ₦50 lọ́wọ́ mi ló ṣe bí wèrè. Mi ní fún ẹ. Agbára ẹ mo fẹ́ kó lò. Tó ń gun ẹyẹ tó gbé jáde yẹn, fílì tó gbé jáde yẹn mo fẹ́ kó lò láàárọ̀. Ìyá mi máa lọ jà máa wé ṣe náà máa wé lè ṣe bí ìdíje tì náà ó dẹ̀ ní ìyẹn máa wé dress.
Wàá kọ́ fara jìyà, wàá kọ́ fara jìyà.
Ó bí ẹrẹ wàá lọ bílí gbọ́ bẹ́ẹ̀ gbogbo bóyá tó bẹ̀ gbìgbì wọ́n bí ẹrẹ.
Ọlọ́run gbọ́, wàá fara jìyà. Wàá fara jìyà. Wàá fara.
Ẹ máa wé ṣe bí eléyìí ilé.
Àlẹ́ fún ₦50.
Ẹni ìjà máa wí bọ̀ ìbí tírètì ṣe bá mi lò náà. Ó dẹ̀ lóhùn wà eléyìí lóhùn wà òkè eléyìí.